Ọ̀rọ̀ tòní, àkòrí rẹ̀, ó fẹ́ mọ́ra jọ orúkọ ọ̀nìyàn. Kí orúkọ òun, Bólúwa ti fẹ́, Bólúwa ti fẹ́, kọ́ Ọlọ́run gan ti fẹ́ kí a rí. Òun làkòrí ọ̀rọ̀ tòní. Ẹ ṣe sí hàn ẹ̀rá kẹ́ kàn jọ́ orúkọ ni o. Ṣùgbọ́n kété ọ̀nìyàn, Ọlọ́run fẹ́ ká ṣe àkíyèsí pàápàá ìran ẹ̀rá kan Ọlọ́run yàn láti yá ṣiṣẹ́ kòun nínú ìran kàáyà. Nínú Ẹ́kísódù orí 40 látẹsẹ̀ 1 dé ẹsẹ̀ kan parí, ibẹ̀ lọ̀rọ̀ tòní, ibẹ̀ lọ́lọ́run ti gbé jáde. Kọ́lọ́run ti pa láṣẹ, kọ́lọ́run ti fẹ́ kí a rí gẹ́lẹ́ bólúwa ti fẹ́ kí a rí, òun ní ọ̀rọ̀ tòní. Kọ́ bá wo ẹsẹ̀ 1 nínú Bíbélì, nínú Ẹ́kísódù orí 40 ni. Bíbélì wí Ọlọ́run yákunyá bá Mósè sọ̀rọ̀. Kọ́ bá wo ẹsẹ̀ 1, 2, 3 títí ẹsẹ̀ 15, wà á rí pé tẹ̀lé, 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 ọmọ mẹ́rin bá pé Olúwa jákun bá sọ̀rọ̀. Ìwà jákun ṣe bí èyí, ìwà jákun ṣe bí èyí, ìwà jákun ṣe èyí, ìwà mú yí á, ìwà gbé yí kalẹ̀. Nǹkan Ọlọ́run sọ láti ẹsẹ̀ 1 ní dé ẹsẹ̀ 15 lè yí ni. Ọlọ́run bẹ̀rẹ̀ sí bá Mósè sọ̀rọ̀. Kí ipò Mósè, wọ́n náà mọ̀ ó ní ọní kan Ọlọ́run yàn láti kó èèyàn ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú ìgbèkùn Íjíbítì níbi kan tí ń ṣerú, kí kó wọn lọ sí ilẹ̀ ìlérí. Ipò Mósè lè yí ni o. So lójú ìrìn àjò ni àti ní kété òṣèṣì rẹ̀, Mósè adédé ṣe nǹkan. Àyàfi nǹkan Ọlọ́run bá wí kè ṣe. Kọ́lọ́run bá wí kán mọ̀ tẹ̀síwájú, ẹ̀ jàǹpátá láti jákunra dó sójú kan títí kẹ̀mí lọ́dẹ̀ á wí òkè o, ìgbé àpò rin, ìgbé ẹrù rin, kí n tẹ̀ á síwájú. Nínú sọ̀rọ̀ gáfárà, ẹsẹ̀ Bíbélì 15 àkọ́kọ́ ni Ọlọ́run jákun ké sí Mósè, Ọlọ́run wí sí Mósè, Ọlọ́run ké gbé yíyá, Ọlọ́run ké mú yìí ní síbẹ̀ ni, Ọlọ́run ké mú àmì òróró ké dá sórí èyí ni. Òun ní gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà ló ní bá ẹ̀ ń gbóhùn Ọlọ́run, Ọlọ́run á kàn ṣe yìí, Ọlọ́run á kàn ṣe yìí. Ọlọ́run náà bá ìran ọmọ òjọ́ náà, ọba ẹ̀ ń sọ̀rọ̀. A ò ní bá létí kẹ́ gbọ́ ohùn kí ẹ̀mí mímọ́ kó sọ sí kété ìran ọmọ òjọ́. Kí òun kọ́ Ọlọ́run ti bá ọ sọ wọn gẹ́gẹ́ bí ọ̀nìkan. Lágbà kan ti mú ọ̀rọ̀ ìjọba ọ̀run kan ti mú lọ. Kí òun kọ́ Ọlọ́run bá ọ sọ. Ṣé ó kọ́ mọ́kàn rẹ kò ń? Ṣé ó kó ronú pàdà ẹ̀ṣẹ̀ rẹ? Ṣé ó kọ́ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà? Ṣé ó kọ́ kọ kété ìwà àgbèrè, ìwà burúkú ayé? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ti wí hàn wí? Kọ pátì, kọjá kún gbé àgbélébùú rẹ, kó wé alé òun léyìn. Kẹ́ ẹ òfihàn, òlérí àbí iṣẹ́ kọ́ Ọlọ́run mú ọ nípasẹ̀ ẹ̀mí rẹ̀. Kí òun kò dá ọ lójú wípé ọmọ wí nǹkan Ọlọ́run ń béèrè lọ́rọ̀ rẹ lèyí. Kẹ́ ẹ àlàkalẹ̀, àtòfin kò so mọ́ nǹkan Ọlọ́run ni kò bá ọ sọ. Ó ṣe pàtàkì o. Kọ̀rọ̀ rẹ lẹ́yìn òrẹ́yìn kẹ́ máa yàtọ̀ sí bí Olúwa ti fẹ́. Iye èrò kò ní sí ọ, iye ìṣòro bí, ṣùgbọ́n èrò ayẹyẹ kò bá yóò lé òpin kò dára. Bólúwa ti fẹ́ lè yí ni. Bọ́lọ́run dẹ̀ ṣe fẹ́ kó Mósè ìránṣẹ́ rẹ̀ lè yí ni. Ṣùgbọ́n kó bá yá ká láti ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 22, wàá ṣàkíyèsí ẹsẹ̀ mẹ́jọ kan nínú rẹ̀. Níbi kọ́ Ọlọ́run ti mẹ́rin bá, kò ṣe àtẹnumọ́, kò ṣe àtẹnumọ́. Wọ́n á dẹ̀ ti sọ yí bá, á dẹ̀ sọ yí bá. Àì Mósè ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ kó. Òun náà ní túmọ̀ sí bólúwa ti fẹ́. Kó bá dẹ̀ ti ká síwájú, àì Mósè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ kó.
Kọ́ bá dẹ̀ ti sọ̀rọ̀ kan, kọ́ bá dẹ̀ sọ̀rọ̀ kan, bá náà ti kórí lé ní ti a rí, bá náà kan ti ṣe ẹrun pọ̀nà rẹ̀, bá náà kan ti ṣe fèrèsé rẹ̀. Àì Mósè dè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bólúwa ti fẹ́, bólúwa ti fẹ́. Ṣé ìwé gbé ìwé ayé rẹ ẹ́n lù ṣe kọ́ Ọlọ́run kọ́ ti pa láṣẹ, lù ṣe kọ́ Ọlọ́run ti fẹ́, àkíyèsí kọ́ Ọlọ́run fẹ́ kó ṣe lónìí lè yé ni. Àbí àwòkọ́ṣe rámúrìn lóye o. Ọlọ́run yóò gbé ọ dìde kẹ́ ẹ mú ọ ṣe orí bí àpọ́stélì, bíbí general overseer. Ṣé n kò rí ṣe lónìí nínú iṣẹ́ ìránṣẹ́ ni? Ẹ́n ṣé bólúwa ti fẹ́ ni? Àbí kí rámúrìn kan ti ṣe ló ń ṣe? Kíyèsí o, torí pé lẹ́yìn òreyìn ọ̀ní kò pè ọ́ súnṣẹ́ ni, òun ló padà jábọ̀ kù. Ṣé bólúwa ti fẹ́ ló ti gbé ògbé ayé rẹ? Ṣé bólúwa ti fẹ́ ló ti ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ? Ṣé bólúwa ti fẹ́ ẹ́ ṣé bá ló ti ṣe nǹkan ẹ̀kọ́ àṣe? Ṣé kọlúwa ti pa láṣẹ kù ọ́? Ṣé bẹ́ẹ̀ náà ló ti ṣe títí dòní? Ẹ́ pastor, deaconess, apostle, teacher, evangelist, ẹ́ olùṣọ́ àgùntàn. Jẹ́ arókì, jẹ́ arókì, ẹ̀jẹ̀ arókì lọ́kàn rẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òní máa wí, bólúwa ti fẹ́, ire o.